We descend from Ile-Ife, especially Yorubas. We descended from Ile-Ife. So àti Ilé-Ifẹ̀ ni olúkálùkù ti wá, tí àwọn bàbá wa ní kinní kan wọ́n ń pè ní atọ̀nà. Atọ̀nà yẹn dàbí Ifá. Nígbà tí wọ́n gbé Ifá kalẹ̀, àwọn tó di Ifá mú, tí wọ́n ṣe ètùtù sínú àwo, omi ló ń gbé bọ̀. Bómi ṣẹ̀ṣẹ̀ ń gbé bọ̀, ó dúró sí ìṣẹ̀rí òkè. Ìṣẹ̀rí òkè, ìṣẹ̀rí ti Bágà. Ńgbà ó débẹ̀, tómi yẹn bẹ̀rẹ̀ sí ní transfer, ó wá rì sí Ìdó. Nígbà tó rì sí Ìdó náà ni wọ́n ń pè ní Àwórì. Ìyẹn ló fi jẹ́ pé sókè pé ìka orúkọ yẹn, Àwórì land. It was then ó dé ibì kan. Nígbà tó dé Ìdó yẹn, Western Region ni. It was Western Region by then. Àwórì ló pọ̀ jù. Àwórì ló name Ifá tó wà nínú omi. Ìyẹn ni wọ́n fi ń sọ wípé Àwórì. Ibi tó rì sí ní Ìdó. Àṣà Yorùbá ló dáa jù.
Ìdí?
The reason ni pé Yorùbá, they were fully with respect. Yorùbá ní culture. Tó bá jí láàárọ̀, wà á kọ́kọ́ kí bàbá ẹ àti ìyá ẹ. How old you may be, tó bá jẹ́ pé láti di bàbá ló ti jáde tàbí di ìyá ló ti jáde, òun láti lọ dọ̀bálẹ̀ níwájú wọn. Ẹ káàárọ̀ sá o. Tí wọ́n bá dẹ̀ rán ẹ níṣẹ́, with due respect, òun láti fi jẹ́ wọn. Kò dẹ̀ sí Yorùbá kan tó bá rí kábíyèsí, òun láti prostrate, òun láti dọ̀bálẹ̀ ni. How position that person may be, òun láti dọ̀bálẹ̀ ni. Lẹ́yìn yẹn o, tí kábíyèsí bá rí yín tán, tó bá entertain yín tán, tó bá rí pé àwọn bàbá bàbá ni, kábíyèsí ò ní ṣí fìlà o, kábíyèsí ò dẹ̀ ní dọ̀bálẹ̀ o. Ó kàn máa sọ fún yín pé ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwa tí ẹ wá báyìí, a gbọ́ nípa ogun Àdùbí. Ogun Àdùbí, ogun Àdùbí yẹn, a gbọ́ nítàn ni. Yorùbá ló conquer ẹ̀. Ọmọ Abẹ́òkúta ni ẹni tó conquer ẹ̀. Tí òkè kan wà, wọ́n ń pè ní òkè Lábàìwá lọ́nà Ìlaró. Ó ní event, ó ní nǹkan tó ṣẹlẹ̀ kan tó máa ń pè ní òkè Lábàìwá by the time of war. Àdùbí òun ló wà ní Ẹlẹ́rẹ̀, yẹn ni wọ́n fi ń pè ní Àdùbí ló conquer ẹ̀, ni wọ́n fi ń pè ní ogun Àdùbí. Àwọn tó kógun wọ̀lú, ó dàbí ẹni wípé gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ nítàn, they are another tribe, bí àwọn bíi Togolese or àwọn tó ń kó ẹrú, àwọn tó kú tí ó ń kó ẹrú, tí wọ́n tún wá fẹ́ kó wa ní ẹrú. Àwọn yẹn ni wọ́n kógun wọ̀lú. Ìyẹn ni wọ́n fi ń pe tó bá dé pápá tó ń lọ sí ọ̀nà Ìlaró, kó o tó dé technical school ni wà á ti rí òkè yẹn. Òkè yẹn ni wọ́n ń pè ní òkè Lábàìwá. The reason nìyẹn. Kí ló bá eléyìí wá? Òun ló ń pè ní Lábàìwá. Ipa tó kó kò ju wípé sókè pé nígbà tó gun òkó àwa Yorùbá lọ, ẹ́ òun ló fà á tó fi jẹ́ pé sókè pé Yorùbá ṣì ń exist. Otherwise, wọ́n bá rí bí mú wa bí ẹrú ni. Àsìkò yìí ó dáa ju àsìkò tó lọ lọ. Now, the first upstairs in I can say in Africa, that is from Badagry.
Ilé onípẹ̀tẹ́sì àkọ́kọ́.
Ilé, the first upstairs is at Badagry. Ọkọ̀ tí wọ́n fi ń kó àwọn ẹrú wá, Ó wà ní Marina ní Badagry, ọkọ̀ yẹn á ti jẹrà tán. Past 40 years I'm telling you this history. Kó tó ti pé wọ́n ṣe marine sí market Badagry. Western Region ní Badagry wà because ECN ló ń control Badagry from Abẹ́òkúta. So modernization tó dé 19 state, state mélòó la tó wọ́n?
20,
19 states.
From 19 to 21 states.
19 to 21. Òun ló mú civilization tí wọ́n fi mú Badagry wọ̀ sí Lagos State. It was then Western Region. Number one yẹn ni wọ́n ń pè ní afinimọ̀nà. Olúwa ní afinimọ̀nà, but àwa bá ètùtù yìí láyé ni. Ó bẹ̀rẹ̀ látòrí wípé tó o bá fẹ́ fẹ́ yàwó láyé àtijọ́, orúkọ ìyàwó ẹ, tó bá yẹ pọ́kùnrin ni ọmọ ẹ, á gborúkọ ìyàwó ẹ, á gborúkọ ìyá ẹ. Wọ́n á lọ sọ́dọ̀ bàbá onífá, wọ́n á lọ sọ́dọ̀ àáfàá, wọ́n á yẹ̀ wò. Àárọ̀ dá o, ó dáadáa lẹ́, àárọ̀ dá o, ìrọ̀lẹ́ ń fi o. Ní tó bá wọn olúkálùkù ló máa mú gbà yẹn. Number two ni wípé tí odò bá wà báyìí ní, especially bá ṣe wà yìí, tódò bá wà nísàlẹ̀ báyìí, àwọn kan tí wọ́n mú oríkì odò, wọ́n mọ nǹkan tí omi ń jẹ, bóyá ó fún ni o, bóyá nǹkan kan ni o. Nobody to criticize wọ́n gbà yẹn wípé ìsókè pé bóyá they were pagan. Ó dẹ̀ ń tù, ó ń bà, eku á máa dún bí eku, ẹyẹ á máa dún bí ẹyẹ. Tí nǹkan kan bá fẹ́ wọ̀lú, tó bá dàbí ẹni wípé nǹkan tó lè affect àwọn tó ń gbé ìlú, wọ́n á mú ètùtù. Ó lè jẹ́ omi ni wọ́n ní sókè pé kí wọ́n dà káàkiri gbogbo ìlú. Ó lè jẹ́ pé iyọ̀ ni wọ́n máa ní pé kí ẹ dà káàkiri gbogbo ìlú. Gbogbo everybody á máa ṣe kí ni, ara á máa tù, ara á máa bà fún wa. Bàbá wà lóko tó ń ṣe kinní, nígbà tó bá ti ń rérè, o ò ní rántí àti ṣèṣekúṣe. Ìdí tí wọ́n fi ń ṣètùtù nìyẹn. Àwa la gbà sódì religion, òun ló fa eléyìí. Láyé àtijọ́, imam ó ń ṣètùtù ilé ẹ o. Láyé àtijọ́, pásítọ̀, balógun ìjọ ó ń ṣètùtù ilé ẹ o. Tó bá ṣètùtù ilé ẹ tán, á ṣètùtù ilé bàbá ẹ, á ṣètùtù ilé ìyá ẹ. Kò tẹ̀ pé káṣọ wọn pọ́n, kò ní kọ́ mọ wọn mọ́ dàgbà, kò ní kọ́ mọ wọn mọ́ ṣe wúre. Civilization òun ló fà. Ẹni tó bá dẹ̀ tẹ̀lé irú ẹ̀ ni kẹ́ni tí o tó o bá ti di lé mú, tó o di lé mú, a ní sọ pé ọ̀rọ̀ yan o, àfi kẹ́ ẹ lọ kẹ́ ẹ ṣe kankan. Wọ́n ní ọmọdé tó bá sọ lẹ́nu, ó ṣàpòyàkọ́. Ṣe rí, kì í ṣe pé gbogbo àwọn tó ń ṣe ètùtù, tí wọ́n ń ṣe ètùtù fún ìlú ni o, tàbí fún àdúgbò ni o, tàbí fún nǹkan kan ni, kì í ṣe pé bóyá pé ebi ń pa wọ́n, tàbí wọn ò rí nǹkan kan jẹ, tàbí Ọlọ́run ò yọ́nú sí wọn. Ta ló wí pé ìsókè òun wà 100% correct before Almighty God? Ta ló lè fi ọwọ́ sọ̀yà pé òun 100% lòun? No one, because wọ́n ti mingle things together, wọ́n ti dalúrú pọ̀ mọ́ ṣàpà. Nígbà tó máa sọ fún ẹni tó ń sọ wípé irú àwọn tó jẹ́ pé wọ́n ń control, especially churches nowadays, ìmí special cream ògbólógbòó ni, tó dẹ̀ jẹ́ pé sókè ó ń nawọ́, Ọlọ́run ti torí ẹ̀ kó bínú sí i. Instead kó lọ sílẹ̀, ìjọ ẹ̀ túbọ̀ ń ó túbọ̀ gbòòrò sí. Ṣé inú mímọ́ kọ́ ló fi ń ṣe nǹkan ẹ̀ lọ yẹn? Kẹ́nìkan bá ti bá ètùtù ńlé, kó ṣe o, kó fi inú mímọ́ ṣe o. A sọ pé Nàìjíríà ò lè tò. Bàbá wa, former governor Ogun State by then, Professor Ogunpola George, he was the commissioner for education by then. Ó ní we should go on confederation. Òun ló Bisi, let we go on confederation. Confederation ni pé kò ní pamupa, kí Yorùbá dúró sáyé Yorùbá, then we have a central body. It was neglected. Àwọn tó dẹ̀ augment ẹ̀, tí wọ́n augment ẹ̀, ó máa dá, ó máa dá. Civilization tí ó ti bàjẹ́ láti ìlú òyìnbó. Ẹ àdẹ̀ lè fi àṣà ìlú òyìnbó wé àṣà tá a bá ń bì báyìí. Yẹn ló ń fa ségesège.
Àṣà tẹ́yìn fẹ́ implement within 2 days or a year, àwọn tó ti implement ẹ̀, wọ́n ti implement ẹ̀ over 10 years, tó jẹ́ pé ó ti ń bá àwọn aráàlú mu. Gìrì làwa mú tiwa. That is why ìyẹn ló fi ń fa àwọn ọmọ wa tó fi ń dàbẹ́ ní pé they were always in a haste. Wọ́n ní kìràkìtà dẹ̀ ni kò dọ́là. A lè fi àwọn àwa bàbá tó yẹ pé 40 ni wọ́n ti bí, let's say 50, tó jẹ́ pé ìsókè pé ẹ lè fi attitude wọn wé attitude àwọn ọmọ tá a bí nígbà express. Ǹjẹ́ ẹ rí embarrassment irú eléyìí rí látọ̀dọ̀ àwọn Haúsá Fúlàní? Ǹjẹ́ ẹ rí rí? À ń jẹun together láyé ìgbà yẹn, 1940. Sunday Igboho, I told you, nǹkan tó rí tínú fi bí, he doesn't face federal government for treason and felony. Ó face láti pé ṣe pé kóun gba especially Yorùbás lọ́wọ́ àwọn people yìí tí wọ́n embarrass Yorùbá. Ṣé ẹ mọ̀ pé láyé àtijọ́, tó bá ń lọ lọ́nà oko, tó bá pàdé Haúsá tàbí tó jẹ́ pé sókè pé ó pàdé ẹni tó mọ̀, yàtọ̀ sí pé kẹ́ ẹ kíra yín bẹ́ẹ̀ tí nísìn, tó bá ti pàdé wọn, tó bá bojú wẹ̀yìn, kó tún padà wọ, kó ta kẹ̀kẹ́ síwájú ni o, as at present now. Tó yẹ ń sìn, because gbogbo changes ti wà drastically. Kí Ọlọ́run kó bá wa tó. Àwa dẹ̀ ti mọ̀ wípé sókè pé àwọn tó ti jẹ ìyà yẹn, tí wọ́n ti suffer, tí wọ́n ti rí ń sìn, they were now on the way tí wọ́n try before kéèyàn tó lè regulate nǹkan tó ti bàjẹ́ for years, ó ń láti ní difficult. Àwọn tí ó ń govern gan lára wọn láti ní pain. A pín o, a pín o, kò disturb pé kí Yorùbá má fẹ́ Haúsá, kò disturb pé ká Haúsá má fẹ́ Ìgbò, because a ti wọnú ara wa. Kó tó di pé wọ́n lè di kí á tó kò tiẹ̀ lè bí o, I don't think it's possible. When Abiola was punished, under punishment, Kọ́lá tó ń pẹ̀lú ọmọ Abacha, are they not in town? Kò disturb friendship wọn. Kọ́lá ń lọ rí Abacha báyìí and his father was in detention. Kò disturb friendship wọn. Kò bí o, I don't think pé bóyá Yorùbá ò lè fẹ́ Haúsá o, bóyá Haúsá ò lè fẹ́ Yorùbá o, tàbí kò lè fẹ́ Ìgbò. I don't think, because bí wọ́n fẹ́ra wọn bí báyìí, wọ́n lè fẹ́ra wọn ní àwẹ̀. Tọ́lọ́n bá dẹ̀ ti ṣe àmì tí wọ́n bá ti bímọ fúnra wọn, when tí ó jẹ́ pé ìwà ọkọ ó bá ti ìyàwó mu, tí ìwà ìyàwó tó bá tọkọ mu, nobody can snob. Ìmọ̀ràn tá a lè gba Yorùbá ni wípé sókè, we need friendship. We must have to liaise with ourselves and understand each other. Ẹ wo 60s, if I can say, tí Ìgbò bá ń sọ ọ̀rọ̀ lọ́wọ́, tẹ́nìkan bá wọlé, kedu maka wáyé ẹ̀, kedu nǹkan kankan, kedu náà ni o, kedu ni o, kò lè sọ pé ọdún mọ́. Ìgbò lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti máa gba nǹkan tí kejì ẹ̀ sọ yẹn. But kí Yorùbá bá a ṣe ń bá lọ yìí, lágbára Ọlọ́run, things will be alright. I believe that.